Elédùmarè, ìwọ ni ọpẹ́ tọ́ sí. Gbogbo ọpẹ́, gbogbo ìyìn, gbogbo ẹ̀sìn, ìwọ ló tọ́ sí. Kábíyín ò sí, ọba lánàá, ọba lẹ́ni, ọba títí ayérayé. Adúpẹ́ pé a dá ọjọ́ ọjọ́ pé, adúpẹ́ pé a dá ìgbà ìgbà kò, adúpẹ́ pé ẹ kà wá kún àlààyè ní ọjọ́ òní. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa nílé pátápátá, ṣàlàáfíà la bá yín. Adédoyin Kúkọ̀yí lórúkọ tèmi. Ètò yín, ètò Ìmọ́dọ̀tun, òun ni mo dẹ̀ tún mú wá fún yín. Ó yá, ẹ wá nǹkan fìdílé, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ní kíákíá. Òwe Yorùbá kan ló sọ wípé àṣesílẹ̀ làbọ̀ á bá. Tí Yorùbá bá ní àṣesílẹ̀ làbọ̀ á bá, kí ni wọ́n ń gbìyànjú àti sọ? Bí àpẹẹrẹ, ẹnìkan ń lọ sóko, ló bá dójúgbó, ìgbọ̀nsẹ̀ mu, ló bẹ̀rẹ̀ ló ṣe gá. Gbà tó parí, ó bá tiẹ̀ lọ. Kò pẹ́ kò jìnnà, àwọn ẹlòmíì náà ń lọ sọ́jà, ná bá kọjá níbi tí wọ́n ṣe gá sí, láìmọ̀ wọ́n fẹsẹ̀ ra. Wọ́n ní, "Ah, àyàmà." Wọ́n ṣàṣe, wọ́n bá tiwọn lọ. Ìgbà tó máa ṣe díẹ̀, lè ṣinṣin bá ṣe kí ni, èṣìṣì bá bo imí. Ẹni tó ti kọ́kọ́ ṣúlẹ̀ lákọ̀ọ́kọ́ ló bá ń padà bọ̀, lè ṣinṣin bá bò ó yànmù. Ẹ wá wò ó wípé bó tilẹ̀ jẹ́ pé àwọn kan ti fi ara kó nǹkan tó ṣe é lẹ̀, òun náà tún padà, ó tún wá kó o. Ìyẹn ni Yorùbá fi ń sọ pé àṣesílẹ̀ làbọ̀ á bá, ẹni bá ṣúlẹ̀, ó ń padà bọ̀ wá kéèṣin. Ṣé ẹ wá rí báyìí nísìnyí pé Yorùbá ń kọ́ wa wípé ká máa ṣe dáadáa lóòrèkóòrè? Ẹ wò ó, bó jẹ́ rere ló mọ̀ ọ́ ṣe, tẹra mọ́. Bó jẹ́ iṣẹ́ ẹbí náà ni, tẹra mọ́. Àti re àti bí, gbogbo ẹ̀ ló lákọọ́lẹ̀, gbogbo ẹ̀ dẹ̀ ló lẹ́san. Ẹ jẹ́ ká ṣe rere o. Ah, ilé tí wàá tó lọ báyìí, ẹ wò ó, ẹ̀yin ẹ ṣáà ṣe báyìí. Láìpẹ́ láì jìnnà, ojú á tún kojú láyọ̀ o.